Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Mo rò pé ẹ̀yin tẹ́ báyìí ti mọ̀ Deputy in Command fún MS Baba. Mo mọ̀ pé ẹ̀yin díẹ̀ ti máa mọ̀ wọ́n, ẹ̀yin púpọ̀ ẹ lè má tí mọ̀ wọ́n, bò máa gbé wá kẹ́ gbọ́rọ̀ lẹ́nu MS Baba àti àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n mú ẹpẹ́ lọ sí ọ̀dọ̀ Elédùmarè, wọ́n gba ara àwọn tí wọ́n ṣí wa létí, wọ́n fi ṣe ọpẹ́ wọn wípé a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé a ti ní àgbọ́yé. Kẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu ètò láyé ìdánilẹ́kọ̀ọ́ àti ní ẹnu MS Baba. Ẹ máa bá mi ká lọ, let's go. Ẹ má gbàgbé láti bá wa pín, ẹ má gbàgbé láti fi comment sí náà sílẹ̀ ojú tẹ bá fi wò. Let's go there.
Bàbá tó bí bàbá Sheikh Yusuf, àgbà àfà làwọn náà.
Àfa ńláńlá Abubakar, bàbá tó tún bẹ́ẹ̀ Bakari náà àfa ni, bàbá tó bá Abubakar náà àfa ni. Wọ́n lọ bí ìran bíi méje. Sudan láti wá.
Allahu Akbar.
Sudan Sudan láti wá.
lẹ ti wá.
Bó ṣe wà yìí, ilé ìyá mi Àgbàjì ni, ilé bàbá mi Àgbàjì ni, ilé ìyàwó mi Àgbàjì ni.
Ṣé Sheikh Lágbàjì ṣáwọn náà ń ṣe jálàbí?
Ṣé bàbá Lágbàjì àgbà?
Lágbàjì.
Wọ́n ṣe jálàbí. Kákọ́ mọ́ kéwú náà ni, kákọ́ mọ́ kéwú náà ni, bó tí wọn ò lè mọ́ láwọn tán ṣàdúrà fún pé bàbá ẹlẹ́kàbá bẹ lọ́hùn. Èyí ò ní gbogbo àwọn afáàjọ náà ní tán bẹ lọ́hùn fún.
Ṣẹ́yìn náà ń ṣe jálàbí?
Ah, mò ń ṣe bọ̀, kò mi ò ṣe ju ká sọ pé nínú 100%, mò ń ṣe bí i 5%.
Tó ń jáwó.
Ah.
Ṣé bí mo sọ fún yín wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni. Òun lẹ gbọ́ tí àáfàá yìí fẹnu ara ẹ̀ sọ wípé Sudan òun ni àwọn ti wá. Gbogbo àwọn top top àfáàs, àwọn sheik yẹn, Sudan, Zamfara, Kano, àwọn ibi tán ti wá nìyẹn. Wọn ò kí ń ṣe ọmọ kóòtù òjíire, wọn ò lè sọ dáadáa nípa ilẹ̀ wa. Ìdí tí wọ́n fi máa sọ fún yín pé ah, Ògún báwo, Ifá báwo, Ṣàngó báwo, torí pé wọn ò kí ń ṣara wa. Mo sọ fún yín pé ọmọ àlè ló máa ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Wọn ò kí ń ṣara wa. Wọ́n wá kí wọ́n parọ́ fún wa, kí wọ́n kó wa lẹ́rú, kí wọ́n tẹ̀ wá rì. Mo sọ fún yín, ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni. Wọ́n fẹ́ fi gba agbára lọ́wọ́ àwa ọmọ kóòtù òjíire ni. Àwọn tí ẹ̀yin ọmọ kóòtù òjíire tẹ̀ ń ṣe Islam, tẹ̀ ń tẹ̀lé àwọn nìyẹn. Wọn ò lè sọ òdodo fún yín. Gbogbo nǹkan tá à ń kà nípa Islam, tá à ń sọ nípa Islam pátá, òdodo ni, kò sí irọ́ kankan bẹ́ẹ̀. Àmọ́ nítorí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú, wọ́n máa ní láti máa parọ́ fún wa, wọ́n máa ní láti máa tàn wá kí a bá lè kórìíra ibi tá a ti wá. Ẹ wo gèlè orí wọn ńláńlá yẹn. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ fi yín joyè, wọ́n ọmọ Yorùbá tí wọ́n fẹ́ fi joyè nínú Islam, wọ́n máa ní láti wé gèlè yẹn lé ẹ lórí. Wọ́n jẹ́ kẹ́ ẹ rí gèlè yẹn bíi àmì Islam, nípò wà nínú Islam. Irọ́ o, àṣà àti ìṣe àwọn Fúlàní ni, ìmúra àwọn Fúlàní ni. Ìdí nìyí tó fi jẹ́ pé tẹ́ bá ṣe Islam, wọ́n máa kọ́kọ́ Fulanize yín. Ẹ ò lè dé fìlà abetí ajá, ẹ ò lè dé gọ̀bì, ẹ ò lè lulẹ̀kẹ̀, ẹ ò lè múra bí ọmọ kóòtù òjíire. Wọ́n á sọ fún yín pé gbogbo àwọn nǹkan yẹn o, ṣíríkù ni. Wọ́n á ní kẹ́ wé, wọ́n á wé láwàní fún yín. Meanwhile, láwàní yẹn àwọn Fúlàní náà ní, torí pé wọ́n fẹ́ sneak in, wọ́n ní láti kọ́kọ́ sọ yín dàbí tiwọn. Àwọn tiwọn gangan máa wá wá, wọ́n á máa pa wá ní pàṣípàyọ. Gbogbo àwọn tí wọ́n mú, àwọn agbésùnmọ̀mí tí wọ́n mú, àwọn wo ní? Ṣe bí mùsùlùmí ni wọ́n? Ibo náà ti wá? Sudan, ilẹ̀ Haúsá, ibẹ̀ náà ti wá. Wọ́n fẹ́ kó wa lẹ́rú, wọ́n fẹ́ pa gbogbo wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀sìn Islam irọ́ lásán ni. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, èrè ni. Wọ́n kàn gbé Islam wá láti wá fi gba ilẹ̀ wa ni. Ẹ̀sìn Islam kò sí fún wa, wọ́n wá fi ṣe wá ń jàǹbá ni, wọ́n wá fi da ojú àṣà àti ìṣe wa bolẹ̀ ni, láti sọ wá di ọmọ Fúlàní, láti sọ wá di ẹrú Fúlàní, láti sọ wá di ẹrú Lárúbáwá. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe ńlé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah tán gbé wá fún yín tó fẹ́ wá fi scam yín.
Kò lágbára, èrè lásán ni nǹkan tó ń ṣe ń lé yín yẹn, ó lágbára ju Allah lọ. Wọ́n kàn wá tàn wá ní irọ́ lásán òun ni ẹ̀sìn Islam. Allah kò kí ń ṣọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Gay ni tẹ́lẹ̀ ni ló ṣe do ló ṣe ń sọ̀kò kú ọmọ ẹ̀, because wọ́n ní kò sí gay àbí báwo, wọ́n ní àràmù ní gay. Báwo ló ṣe wá jẹ́ tán fi ń dòun ní fùrọ̀ tó fi ń mokú ọmọ ọmọ ẹ̀? Ìyẹn lèmi fẹ́ béèrè because ó sì rú mi lójú.
Alright, ẹ ṣe. Àkọ́kọ́, tẹ́ bá rí àwọn ọmọ Lárúbáwá yẹn náà, ẹ rí wípé àwọn náà máa ń ṣe akọsákọ. Àìmọye fọ́nrán tẹ́ bá wo Twitter tí wọ́n máa rí àwọn ọmọlé kéwú táwọn àáfàá máa mú wọn mọ́ kọ́nà, tó máa gàdí wọn sókè, tó máa ba gbogbo ìdí wọn jẹ́ ṣẹ́gẹ̀t. So Muhammadu náà, irú èèyàn tó jẹ́ nìyẹn, torí pé àwọn alzut yẹn wọ́n bá a sùn. Àwọn àáfàá kan máa ní ẹ irọ́, wọn ò bá a sùn, wọ́n kàn ń gùn ni, wọ́n kàn ń gùn lórí mọ́lẹ̀ ni. Irọ́ ni, wọ́n bá a sùn. So àwọn so bí àárín yẹn bí yẹn ṣe ọkọ̀ jẹ́ nìyẹn. Everybody ti mọ̀ pé nígbà tí Islam bá ti cast, kí náà tún fẹ́ òkè gbà lọ́yìn fẹ́ tan ọmọ Yorùbá. Kò sáàfáà kan láti Ìlọrin tó fẹ́ wá síbí wípé nǹkan tá à ń sọ pé irọ́ ni. Wọn ò bí wọn dá, wọ́n mọ̀ náà, wọ́n mọ̀ pé òdo là ń sọ náà.
Ó dáa. Torí tó bá tún gbà wọ́n padà, á tún ti gbé
Irọ́ o, a máa a ní àkókò ń bọ̀, gbogbo ẹni àfà, any Muslim, wọ́n máa ṣe kinní yẹn fún wọn because àwọn èèyàn ti Fúlàní, ẹ̀sìn Fúlàní ní Islam. So kílẹ̀ wá jẹ́ lè tòrò, a ní láti lé Islam kúrò, a ní láti lé àwọn Fúlàní yẹn dànù, ṣe understand? So kò sí àkókò ń bọ̀ tó jẹ́ pé ó lọ gbé òṣùkà wèrè kan sórí àbó ló ń pera ẹ láàfà. Tó bá sọ pé àáfà kìíní kan, àwọn ọmọ oró máa, àwọn kan wà tán bá tójú wọn bá là tán, gbogbo àwọn àáfà tó kọ́ wọn kéwù ni wọ́n máa lọ nà. Gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn ìyá wọn, àáfà ó yá, gbogbo owó tẹ́ ẹ gbà lọ́wọ́ ìyá mi nígbà tí mo fẹ́ ṣe wòlímọ̀, ẹ dá owó ẹ padà. Ìyẹn nígbà wọn pé kíní òfegè ni, irọ́ ni. So ìyá wọ́n máa sọ pé ìyá ń bẹ fọ́mọ tí ó gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Dè wọ́n díẹ̀ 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 tá a máa fi lé Islam lọ pátápátá. Àwọn kan sọ pé "Ah, ẹ lè lé Islam lọ, dey play." Ìjọ kan ní Islam dé náà, kò Islam kan déédéé gbilẹ̀ báyìí bó ṣe gbilẹ̀ báyìí náà, díẹ̀ díẹ̀ ní díẹ̀ díẹ̀ náà ló máa lọ.
Tí mò ń gbé yìí, kò sí Muslim, kò sí Christian, kò sí kankan. Ó kírun, ó kírun, wàhálà lé ayé tiẹ̀ nìyẹn. Ọ̀ stress anybody. Nàìjíríà yìí nìkan náà ni wàhálà. Ẹ ṣe èmi kàn ní kémi béèrè ni ò, bóyá ọmọ tún tẹ̀lé wa tá bá pín tán bá kó ṣì wọn lọ, tó báwọn máa lè ló pọ̀ jù nínú Ìlọrin yẹn.
Mo ti ń lọ sí Onitsha lọ ra ọjà. Inú kan wá ń run mí. Mo wá ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kékeré, ajọ́ kékeré ládùúgbò ni, bàbá ẹ̀ àáfàá ni. Mo wá nínú kan run mí, wá ní wọ́n á rí mi. Ìgbà tó máa fi mú wọlé sí mi lára, ó ti fún mi ní nǹkan jẹ. Gbogbo tó ń bá mi ṣe, mi ò rántí ẹ̀ mọ́. Ó gbá mi, gbá mi, gbá mi, gbá mi, gbá mi, gbá mi fún bí ọdún 4 ló fi gbá mi. Bí tó ti bẹ̀rẹ̀ sí ní bá gbá mi ní pé ó nínú tó run mí yẹn pé àwọn àgbàlagbà ni pé àwọn máa ṣáájú kan fún mi. Tó máa ṣáájú ẹ̀ fún mi, màá wá pọ̀ kínní yẹn. A wá lọ sílé ẹ̀, wọ́n á rí àwọn ọ̀rẹ́ ẹ̀ bí àfa bíi mẹ́fà, òun ní number 8, number 7, sorry. Wọ́n á bẹ̀rẹ̀ sílẹ̀ lẹ̀, wọ́n wá ń surround mi, wọ́n ké kínní yẹn, wọ́n ké fún bíi 1 hour. Ìgbà tó kọ fún mi, wọ́n ké fún mi 1 hour, ó wá ṣí window lẹ́ba, ẹ̀yẹlé kan wọlé. Mi ò sọ̀rọ̀ ẹ rí o. Gbàtẹ́lẹ́ yẹn wọlé mi, wọn tó bẹ́ ẹyẹlé sọ o, tí n bá parọ́ mọ́, kí n má ra àánú gbà láyé. Tí n bá dẹ́ parọ́ mọ́, tọmọtọmọ ẹ̀wọ̀n ní ra àánú gbà. So ìgbà tó wá pẹ́ díẹ̀, ó wá gbé case síwájú mi, ó wá ń fi ọwọ́ sísàlẹ̀ ẹnu mi, ó ń fọwọ́ wọ.
Ó kọ̀ pẹ́ o, mo kàn ń pọ kíní yẹn bíi ṣéènì báyìí, bí ẹ̀jẹ̀ ó ń tẹ̀lé, bí àwọn bí ìdun nǹkan kan ń tẹ̀lé lẹ́yìn. Mo pọ̀ fún bíi 10 to 15 minutes ní 1984 nìyẹn, torí 83 ló ti ń gba owó lọ́wọ́ mi. Nígbà tó wá yá, wá náà àgbàlagbà fẹ́ máa ṣe ìpèsè àwọn àgbàlagbà pé a máa lọ ra ẹran ẹkùn. À, èmi dẹ̀ kéré mẹ́kẹ́, ọmọ kékeré ò gbọ́n pé òun náà máa gbà lọ́wọ́ mi. Àwa fún ní ₦400 ní ọdún yẹn lọ́hùn. Màá fi ₦100 àbí 200 lé, torí mi gbọ́dọ̀ parọ́ mọ́, màá fi lé owó yẹn. Pàtó máa gbé ẹran ẹkùn dé, wọ́n á gbé mi lọ sínú igbó kan níbi 12 o'clock lóru. Màá wá bẹ̀rẹ̀ síbẹ̀, wọ́n á gbé kinní yẹn wá wà ní ẹ̀yìn, wọ́n máa sọ̀rọ̀, á máa pe gèdè kéwú, á máa pe gèdè. Tó bá ní máa lajú báyìí, mi ní rí nǹkan kan nínú ìgbà yẹn mọ́, bóyá gbà bí àwòsó bí ngbà yẹn. Mo kéré ngbà yẹn gan, mo jẹ́ ẹni tọ́wọ́ ẹ̀ jí, débi pé mi ì fẹ́ kí ọ̀rọ̀ pọ̀ torí mo máa tún mi sọ part two ṣe ń bọ̀. Débi pé tó fi gbá mi, á tó bí ọdún 3 sí 4, tí ó bá ju bẹ́ẹ̀ gan lọ, tó fi gbó lọ́wọ́ mi. Ìgbà tó tún wá yá, tó tún gbé mi kúrò ńbẹ̀ yẹn ná, ó tún ní mo wá ní à ẹ bẹ pé gbogbo iṣẹ́ tó ti ṣe fún mi, tó ti fún mi lájò jẹ yẹn, fún mi nìkan jẹ yẹn, pé tó bá ti ń bá mi sọ ni máa ń gbọ́. Tó bá ti rí pé iṣẹ́ mi tún ń bùn, wọ́n pé torí mo gbọ́ Ìgbò, iṣẹ́ tí mò ń ṣe ló yẹ kí n gbọ́ Ìgbò dáadáa ńgbà yẹn. Mo ní ọ̀rọ̀ Ìgbò gan tó máa ń kọjá àwọn fún mi, pàtì mò ń tà. So tó bá rí pé iṣẹ́ mi tún ti ń bùn pátápátá, á ní ẹnìkan fẹ́ wá kí mi o, ẹnìkan fẹ́ wá, tá ló fẹ́ wá kí mi? Má máa dé ṣọ́ọ̀bù báyìí, màá kọ́ rí ìyá kan lẹ́nu ọ̀nà ọ̀dọ̀ mi ni. Màmá, kílẹ̀ fẹ́ o? À, ìwọ ló ń wá rí. Wọ́n fẹ́ gba iṣẹ́ kan, máa fi wọ́n fẹ́ ṣiṣẹ́ kan fún ẹ lóru èní, kò lọ bá àwọn tó ń ṣáájú fún ẹ. Wọ́n máa gba ilé 21 lọ́wọ́ mi. Ah, ilé 21 kẹ̀. N bá tún pè, mo ní mo rí ìyá kan o, pé ìyá yẹn ní báyìí báwo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn àgbà nìyẹn, àwọn àgbà nìyẹn, a máa raṣọ àwọn àgbà, a máa raṣọ kinní kan. Ó ṣáà mi ìfẹ́ kọ́rọ̀ pọ̀ jù, ó ṣáà gbà mí torí story ṣe pọ̀ gan lórí ẹ̀. Orí ms bàbá òde tí máa sọ̀rọ̀ yẹn, orí bí máa ti sọ, ó bá dẹ̀ gbọ́ kọ́wọ́, àforí ara ẹ̀ gbé. So ó pẹ̀lú nǹkan tó da ìrìn àjò ọ̀tá mi orúgbà yẹn, tí gbogbo iṣẹ́ bàjẹ́, tí gbogbo nǹkan dàrú. Mo kàn fó ní o, tí mo fi kúrò níbi tí mo ti ń ta ọjà ńgbà yẹn. Pààtì ni mò ń ta ńgbà yẹn. Wọ́n tún wá gbé mi lọ sínú igbó lọ́dún kan lọ́hùn. Ìyá yẹn bá ní, "Wàsíù o, ọ máa gba ẹ̀rọ akáwòrán ẹ̀." Mo rántí ẹ̀rọ akáwòrán, ó máa fi sún ẹni tó olùtọ́nà ẹ. Ẹ mọ tó pèlè ẹ̀rọ akáwòrán gbà yẹn, ṣẹ́ mọ́, ṣẹ́ mọ́ ògbólé?
Àmọ́ ẹgbẹ́ ibẹ̀.
Ẹ̀rọ ẹ̀rọ Akáwòrán ni wọ́n ń pè ní fídíò.
Gbé wa débẹ̀.
Fídíò kò sí DVD nígbà yẹn, fídíò ní kàsẹ́ẹ̀tì. Mo ti mú spare, mo ti mú electronics mọ́. Máa kan wà nondo, Belgium ló wà, unlike mi gan, mo lẹ́ràn ọ̀fẹ́ lára gan. Kò síbi tí mo dé láyé, máa rá àwọn tó ń bọ. Abẹ́òkúta ni mí, so kò sí mo dé láyé, kì í ṣoògùn ọmọ ara ẹni tó máa fún mi ní ọ̀nà àbáyọ ni. Yẹn wá bẹ̀ sí ní kó ọjà aláti ìlú òyìnbó fún mi. Mo á gbé Sharp kan wálé gbà yẹn. Sharp yẹn, mi ò rántí orúkọ ẹ̀ mọ́. Àwọn Sharp yẹn ló ń rè nígbà yẹn, B322, Sharp B322 ní Sharp yẹn gbà yẹn, mo rántí. Òun ni ó Japan ló ń ṣe electronics gbà yẹn. Mo gbé bíi mẹ́fà wálé, ó ti fojú kàn. Mo á dé láàrin ìgbà yẹn, kankan tún dàrú fọ́tà mi. Mo á gbà, iṣẹ́ mi ò lọ déédéé o. Ẹni yóò dàpọ̀ tí ń bínú sí mi, ó ní mi rẹ́ mi tó wó fóun o. Ọ̀tá mi dẹ̀ ti ń wọ̀ ah, ó ní máa ṣe ètùtù ní a máa pàdé ní kíní kan. Bá tún fún un lówó. Ibẹ̀ ni ẹni ẹ ti sọ pé ẹ̀rọ akáwòrán, mo ní ẹ̀rọ akáwòrán. Mo kàn ń kọ́ tọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀ gan tí mo yẹ máa tún bẹ̀rẹ̀ míì tí máa tún sọ. Ẹ̀rọ akáwòrán, fídíò ló ń jẹ́ ẹ̀rọ akáwòrán. Mo á ní kí ló ń jẹ́ ẹ̀rọ akáwòrán? Ọmọ kékeré ni mí, kí ló jẹ́ ẹ̀rọ akáwòrán? Wà ó ní fídíò orú tó ń rí lọ́dọ̀ ẹ̀ lánàá yẹn. Ókè, ó dẹ̀ tó bá dọ̀là, bó ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ mí pẹ̀lú àwọn ará wọn nìyẹn. Wọ́n gbá mi débi pé mo fi gbogbo nǹkan túká, mo ti ṣọ́ọ̀bù pa. Bàbá mi padà ta ṣọ́ọ̀bù yẹn ni, tí mo dẹni tó lọ ń ṣe bàràdà lóṣòdì, tí mo di gbogbo ẹ̀rí jágbá jàlájà jálajàla, torí mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àáfàá gan-an. Mo bí pé lẹ́yìn Ọlọ́run, àwọn ènìyàn tún lè sádi bí tí mo fẹ́ fọ̀rọ̀ mi tì sí, torí mi ò tí máa mo lẹ́ ń gúnṣẹ́. Kí ló ń tà lọ́jà ọba ní Kwara? Ṣé bí ẹyẹ ìwé àtẹ̀gbò ni orí eku ẹja, ta ló ń rà ń bẹ̀? Ọjà Bódìjà, ta ló ń rà? Ọjà Awólọ́wọ̀ ní Mushin, ta ló ń rà? Ẹ máa bọ́n àwọn babaláwo babaláwo. Ìwọ tó bá ti ń jà sáró, tó ti ń kó nǹkan pọ̀ mọ́ra wọn, tó ti ń gbé jẹ, babaláwo ẹlẹ́bọ ni ẹ́. Tó bá ti lọ ra ẹ̀fọ́ tẹ̀tẹ̀, àwọn bàbá wa ló sọ ní ẹ̀fọ́ ṣọkọ, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, ewédú tó ti ń jẹ, babaláwo ni ẹ́. Kúwọ́ ṣe máa lọ ra oúnjẹ Sáúdí kó máa jẹ. Tó bá ti ń sọ Yorùbá lẹ́nu, ẹlẹ́bọ ni ẹ́. Tó bá ti wọ agbádá, àwọn bàbá ló ní agbádá, ìró àti bùbá, àwọn bàbá ló ní.
Ẹ ṣeun gan sà.
Ẹṣẹ ms bàbá mi ò ní gbọ́ yín lójijì tọmọtọmọ.
Ẹ̀yà ẹ ṣe Ẹ ṣe gan.
Page MS Bàbá fún mi. Although mo wish láti wá share some experience níbí báyìí, but torí pé ilé Àràbù ni mo wà, mo ò ní that time láti lè, mo lè máa sọ̀rọ̀ lọ kó máa pè mí or kọ́mọ tí mò ń take care máa disturb. So mo kàn wish ọjọ́ tí mo bá ti ní time dáadáa.
Ẹ má bínú, sáà ìdìbò yín lára abúlé wa.
Cairo.
Ẹ mi ì mọ̀ bóyá ẹ ti gbà pàdé rí àbí ẹ ti gbọ́ rí, wọ́n sọ pé àwọn ará abẹ yẹn máa ń bára wọn sùn, ẹ̀gbọ́n tàbúrò and all that. Ṣé òótọ́ ni?
Mi ò tí ì rí níbi tẹ́mi wà ń bí báyìí, but àwọn kan máa ń share, bóyá wọ́n máa ní wọ́n ń ṣe báyìí báyìí, but níbí báyìí mi ò, ó lè ti ṣẹlẹ̀ o, kó má tí kémi má tí ì gbọ́ nípa ẹ̀, because a lot of things ló máa ń ṣẹlẹ̀ níta tó jẹ́ pé lẹ́yìn lẹ́yìn màá ṣẹ̀ máa gbọ́ tí màá máa ní àṣé Cairo yìí lèmi náà dẹ̀ wá tí mi ò dẹ̀ gbọ́ nǹkan yìí.
Ok.
So
Báwo ni àwọn ará bí yẹn ṣe ń ṣe sí àwọn adúláwọ̀?
Ah, ó gbẹnu tán ni ó kọ sísọ gidi. Wọn kà wá kún ara wọn rárá. Iṣẹ́ wa, tá bá ń sọ pé ah, màdámù mi nífẹ̀ẹ́ mi o, ó like mi o, kò ń ṣàwa náà nífẹ̀ẹ́ o, iṣẹ́ wa gangan ni wọ́n like. Like ẹ̀ ń ṣiṣẹ́ wọn dáadáa, bóyá like wọ́n ní power lórí yín, wọ́n control yín síbi tó bá wù wọ́n, ẹ̀hẹ́n, wọ́n máa like yín. So tẹ́ bá jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ, wọ́n náà wò pé ah, báwo ló ṣe máa gbé kí n ṣe nǹkan báyìí, madam, I can't do it, this, I can't do it. Ó tún máa wò pé ah, ìwọ mi ò lè control ẹ̀, ó lè kà láti iṣẹ́ yẹn pé I don't want you again, I want another person.
Ok.
But
Àwọn orúkọ táwọn èèyàn wá ń jẹ́ ní Nàìjíríà, kí ni ìtumọ̀ àwọn orúkọ tẹ̀yin mọ̀? Kí ni ìtumọ̀ ẹ̀ níbi tẹ́ wà?
Ẹ àwọn orúkọ kọ̀ọ̀kan tí mo mọ̀ bí kán pé Muftar, like key.
Lábẹ́lẹ̀. Kọ́kọ́rọ́, ok.
Yeah, Musa, ọ̀gẹ̀dẹ̀, ìgbà míì wọ́n lè pè ní ẹ̀fọn.
Ìyẹn Musa.
Ọ̀gẹ̀dẹ̀, ìyẹn Musa, ọ̀gẹ̀dẹ̀ or ẹ̀fọn, then Shekina, ọ̀bẹ. And bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá.
Àwọn ìtẹ́ tí ẹ bá mọ̀, ẹ sọ.
Kí ni Sule? Sule ńkọ́?
Àwọn
Sulemanu?
No, mo ò gbọ́ Suleiman níbí báyìí rí o.
Labibu ńkọ́?
Labib, orúkọ tó máa ń sábà jẹ́ jù bíi Ahmad. Ah, ẹ má jẹ́ pariwo jù tó lórúkọ ọkọ̀ ọ̀gá mi nìyẹn.
Kí ni ìtumọ̀ Rasheed?
Orúkọ Èmi ò fi bẹ́ẹ̀ fetí sí gbogbo èdè wọn yẹn, so Mo now.
Rasheed? Saheed ńkọ́? Saheed.
Saheed, mi ò, wọn ò fi bẹ́ẹ̀ jẹ́ orúkọ tó bẹ́yẹn, like Ahmad, Mohammed, orúkọ tó máa ń fi bẹ́ẹ̀ jẹ́ jù nìyẹn.
Sodiq lọrẹ.
Alright.
And ah, ó ní kankan tí mo rántí.
Kí ló máa ń pe Kí ló máa ń pe bread?
Bread náà ni.
No, ó lórúkọ tó ń pe bread.
Bóyá ọ̀gá mi yìí ṣàtúrò tí mo pé mo fi bẹ́ẹ̀ gbọ́ Arabic, so English ló máa fi ń pe a lot of things fún mi. Then ìkan tó kàn tún now Egypt.
Country wo lẹ wà? Country wo lẹ wà?
Egypt.
Síbẹ̀ yẹn náà tí ọmọ máa ń bá ìyá ẹ̀sùn àbẹ́gbọ́n máa ń bá àbúrò sùn?
Mo ò tí ì witness ẹ̀, mo kàn mọ̀ pé wọ́n ní ṣìnà ṣá, wọ́n ní wọ́n máa ń ẹ lè àwọn ẹlòmíì tó ń wà níbi, like kò ń ṣe gbogbo wọn náà o, but most of them, ẹ lè máa ṣiṣẹ́ lọ́wọ́. Màmá àwọn ọ̀rẹ́ mi máa ń ṣe kinní yẹn pé ah, àwọn dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, ọkọ ọ̀gá ń gbé okó wá bá wọn pé kó máa fọwọ́ ra okó àbí nǹkan kan. Then tó bá ti ṣe nǹkan tí bàbá yẹn fẹ́, ó lè parọ́ mẹ́ ẹ. Ó ní sister mi kan, bíi ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí mi, so iṣẹ́ àjọ ń ṣiṣẹ́ ní side ibì kan náà. Mo kàn ṣáà rí i pé iṣẹ́ wọn kálás, pé àwọn ti wà á lé wọn ní àwa ẹ̀dẹ̀ ti pẹ́ níbẹ̀ yẹn náà, pé kò yẹ kí àwọn ọ̀gá yín máa tún treat yín bí àjòjì mọ́. Wọ́n wá ní pé ọkọ ọ̀gá wọn, pé there was a day tó wá bá wọn ní kitchen pé òun máa fún wọn lówó pé kó máa fi okó ẹ̀ ṣeré, kó máa pé káwọn jọ máa, ó ń fi ọwọ́ sí ẹ mọ́ ṣe máa ń fi ọwọ́ ṣe pé kóun bá wọn sùn kọ̀ọ̀kan, pé àwọn ní rárá o, pé ìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ wọn, pé àwọn ò lè, haram ni, àwọn ò lè ṣe rárá. So kò month yẹn, wọn tí ka month yẹn pé tí ó fi di pé wọ́n ní wọn ò nídìí wọn mọ́, pé wọ́n máa wá ẹlòmíì. And before kíkiní yẹn tó ṣẹlẹ̀, wọ́n ní ọ̀gá wọn ń wá kíní make up ẹ̀, àwọn lipstick, make up nǹkan kan, pé wọ́n ò rí. Wọ́n dẹ̀ ní bóyá wọn pé àwọn náà mú, wọ́n dẹ̀ ti tú gbogbo ẹrù wọn, wọ́n rí níbẹ̀. So later náà ṣẹ̀ wá wò pé bàbá yẹn ló fẹ́ set àwọn up, because ó ti mọ̀ pé nǹkan tó fi lọ̀ wọ́n tí wọ́n gbà yẹn, àwọn lè lọ dọ́gbọ́n sọ fún ìyàwó ẹ̀ ọ́ nǹkan kan. So wọ́n ṣáà padà ká láṣìṣẹ́ yẹn mọ́ wọn lọ́wọ́, wọ́n padà wáṣẹ́ mi. So ìgbà míì náà ẹ lè pe Uber, bóyá ẹ ń lọ fún vacation, tẹ bá ṣáà ti pe Uber, ẹ má bother àti jókòó síwájú, ẹ̀yìn ni kẹ́ jókòó sí, because tẹ bá jókòó síwájú, wọn máa gbókó jáde fún yín ni. So wọn And àwọn nǹkan tó kàn máa ń tó máa ń mú Mi àtọ̀ nǹkan tó máa ń mú mi wà worried nígbà míì ni pé, most especially àtìgbà tí wọ́n ti share tí MS Bàbá bá rántí, there was a day tí mo chat wọn ní DM pé ah, mo mi àtẹ̀yàn kan dìjọ ń fẹ́ra, pé a ṣẹ̀ṣẹ̀ dìjọ ń sọ̀rọ̀ pé báwo náà mo ò gbúdọ̀ lọ sílé kéwú.
Wọn láǹkúrí.
I was not like, ah, hey, èwo lélẹ̀ mi ò máa gbọ́, because mi ò gbọ́ rí. Even bí mo ṣe máa ń wá sí TikTok tó, mi ò ever pàdé program MS Bàbá rí rárá. Not until this last month yìí náà ni tí èmi àtẹni ẹ̀ dìjọ ń sọ̀rọ̀ pé báyìí báyìí ní ah ah, mo ní no, wá ní òkè, ìwọ ti sọ nǹkan tó fẹ́, èmi ti sọ nǹkan tí mo fẹ́, jẹ́ ká dìjọ lọ rò ó, ká tún wá padà pàdé lọ́jọ́ báyìí. So later táwa tún padà sọ wá ní à, kí ló rò nípa nǹkan tí mo fún ní ah, gbogbo nǹkan tó sọ wà òkè bọ̀ nípa pé kọ́mọ má ṣe kó má lọ sílé kéwú, kí wàá la wá ṣe láyé, ṣe bí ká kírun nǹkan nǹkan náà ni. Wá ní ah, no, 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 má mix ẹ̀ papọ̀, pé kò rí bẹ́yẹn. Wọn ní kò máa share program kan fún mi kí máa gbọ́ dáadáa. So later wá ní so fẹ́ fún relationship yìí ní trial or o kàn fẹ́ decide ní mind ẹ pé o ò ní interest torí religion or something. So mo wá ní okay, let me just give it a trial, kí n wo bó ṣe jẹ́, so that pending the time yẹn mo fi máa gbọ́ program yẹn. So kí n tó wá sí program MS Bàbá, mi ò, ẹ̀rù ń bà mí, mi ò lè wá pé ha, mi ì mọ̀ nǹkan tí mo máa gbọ́ ń bẹ̀. Sọ́jọ́ tí mo sọ máa courage mi láti wá, I was so confused, mi ò lè sùn, òtútù ń mú mi, like pé ah, ẹ mọ̀ ẹ̀rù yẹn pé ah ah, ẹ̀sìn tí mo tún gbé wọ́, because gbogbo àwọn ẹ̀gbọ́n mi pátá Christian ni wọ́n ń ṣe, èmi nìkan mọ̀ wípé ah, at least nínú gbogbo ọmọ tí mummy bí, kémi náà ṣe máa ṣẹ̀sìn daddy mi tí gbogbo yín yà sí ibòmíì yìí. So kí ló tún máa ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí mo tún ń gbọ́ yìí? So I was so confused, not until ọjọ́ tí mo wá decide pátápátá pé no, I'm done. Ó ní ọjọ́ tí bàbá Ìtòláyé, kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa, wọ́n ń ṣe program kan ní, mo ti gbàgbé orí, because gbogbo àwọn program wọn mo máa ń dìídì wá bàbá Ìtòláyé káàkiri ni. So ọjọ́ yẹn wọ́n wá ń ṣe program wọn ní òkè, àwọn kọ́kọ́ fẹ́ play video kan, wá play àwọn fídíò mo ṣe ń ṣe ìṣẹ̀ṣe ní outside country, is it Cuba or something? Wọ́n play àwọn fídíò yẹn. That day I was crying, mi ìmọ̀gbà tó mi bọ́ lójú mi, my body was shaking, òtútù bẹ̀rẹ̀ sí ní mú mi, mi ìmọ̀, like mo wá feel like pé mo fẹ́ báyàn sọ̀rọ̀, but mo wà níbi iṣẹ́, mo ò lè ráyè sọ pé mo fẹ́ lọ sókè kí n lọ sọ̀rọ̀, because I feel like saying something just to calm myself down, kí mind mi lè free. So I just have to went to my friend's page, DM dá ẹni tí mo ní àjọ ń fẹ́ra yẹn pé ah, I just have to say this just to calm myself. Mo ṣáà sọ̀rọ̀ pé now I'm done, pé I don't know why I was just crying pẹ̀lú gbogbo nǹkan, pé ah, wá tó jẹ́ pé gbogbo nǹkan yìí wọ́n appreciate ẹ̀ ní outside country, àwa tá ní nǹkan yìí gangan, ah ah, kákún, ah ah, káràmásìkì ẹ̀ rárá rárá tọ̀. Like ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló kàn ń ibi tó yẹ ká dé ní ọjọ́ kan, a máa lo 20 ọdún before kẹ́ tó débẹ̀, lómi ìgòsẹ̀ ní débẹ̀ rárá, like àwọn nǹkan yẹn. So ká ṣáà máa dúpẹ́, ká dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run gbé dìde láti máa tọ́ wa sọ́nà. Ẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run. So mo máa dúró ń bí báyìí. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan, ìyá wa.
You're welcome.
Congratulations to you bẹ́ẹ̀ ṣe fi ẹgbẹ́ òkùnkùn yẹn lẹ̀. Ẹ̀yin náà ẹ wo bí ẹni wọ́n ṣe ń fi bí wọ́n ṣe ń ṣe àṣà àtìṣe wa ní Cuba yẹn. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn, ara yín ń bù máa sọ ìjẹ́ ọmọ ọkọ náà nìyẹn. So àwọn tó ń gbé àwọn tẹ́ ń wò ní Cuba yẹn, tẹ́ ń wò ní Brazil yẹn, Yorùbá lọ́pọ̀lọpọ̀ wọn o. Ìgbà slave trade tí wọ́n kó wọn lọ, wọ́n ti miss. So adẹ ń gbọ́ nínú ìtàn pé wọ́n ẹlòmíín inú babaláwo tó di pé wọ́n kọ́ńkà òun, ó gbé ọ̀pẹ̀lẹ̀, ó gbé gbogbo ẹ̀, wọ́n gbé lọ́bẹ̀ yẹn. Ẹ understand? Ẹlòmíín fara rẹ̀ lẹ̀ pé òun fẹ́ lọ sí ibi tó ń gbà àwọn èèyàn lọ yẹn pẹ̀lọ́pẹ̀lẹ̀. So àwọn ní wọ́n jí kéde Yorùbá wà ń bẹ̀ yẹn. Wọ́n jí nǹkan tó ń pè ní fa. Ẹlòmíín dẹ̀ tún wá sílẹ̀ Yorùbá padà pé ibi táwọn ti sàn wá, àwọn fẹ́ mọ bẹ̀, wọ́n ń wá wọn padà. So báàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Tàbí sọ tó bá jọmọ Yorùbá, ẹ wúrọ àwọn Làbíbù Lágbàjì yẹn, wọ́n ń sọmọ Yorùbá, báwo náà ti fẹ́ kí ọba? Báwo lẹ ti fẹ́ kí ẹni tí èsè Yorùbá, tí ò rí létí mọ́ Yorùbá, báwo lẹ ti fẹ́ kọ́ pọ́n balẹ̀? Ẹ wúrú Sulemanu Faruku, kò ń sọmọ Yorùbá. So tẹ bá wá expect pé irú Sulemanu Faruku yẹn, ẹ fẹ́ kọ́ pọ́n ọba lẹ Yorùbá lé, báwo ló ti fẹ́ ṣe áwòkọ́?
Ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iye ẹni.
Exactly. So irú àwọn àlìfùlání, báwo lẹ ti fẹ́ kí wọ́n pọ́n ọba ilẹ̀ Yorùbá lé? Báwo lẹ ti fẹ́ kí wọ́n pọ́n bàbá ilẹ̀ Yorùbá lé ilẹ̀ Yorùbá tó ń sọmọ Yorùbá? Abínibí yàtọ̀ sábílítì. So ìkọ́ táwa dẹ̀ ń sọ fáwọn àwọn ọmọ káàrọ̀ òjíire nìyẹn. Ẹ jí ká ronú, ẹ jí ká mọ ohun tá à ń ṣe. Èèyàn ò lè máa dáná nínú ilé kéèfì máa hàn níta. Kò sí bí ọmọ àlè ò ṣe ní ṣàpèjúwe ara ẹ̀. Kò sí bí ọmọ ọkọ bó ti lè wù kó burú tó, ọmọ ọkọ kó bá sọ̀rọ̀ òdílé mọ́, ọmọ ọkọ sì máa ṣàpèjúwe ara ẹ̀ pé ọmọ ọkọ ni mí. Ń ṣiṣẹ́ kẹ́nìkan kan máa gbókò bàbá 80 years kó máa gbókó jáde pé kọ́mọ ọmọ 30 years ọmọ bóun fọwọ́ ra.
Ah, bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin náà máa wo ibẹ̀ náà lẹ́ ti ṣiṣẹ́ tẹ́ gbowó oṣù, ẹ ṣẹ́ńdẹ̀ sáwọn kọ́kọ́ bá yín fi ṣe nǹkan sílé, àwọn máa ná nínàkúnà.
Àwọn máa ná, bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin náà.